Paul Aposteli nínú Galatia orí 6 ẹsẹ̀ 6 sí 7. Nǹkan nìyẹn bá gbìn, kọ́mọ jẹ́ tán jẹ́, nǹkan nìyẹn bá gbìn òun láà ká. Nǹkan nìyẹn bá gbìn òun náà láà ká. Òun mo yá wí wọn lóní àkórí ọ̀rọ̀ mi sí ọ lónìí, òun ní òka mẹ́rin yòókù, mẹ́rin yòókù, mẹ́rin kò kù. Kí mẹ́rin ti jẹ́ nínú òka mẹ́rún kọlọ́run mú kó ọmọ ènìyàn. Èyíkéyìí nínú òka kọ́ bá nà sí ọmọ nìkejì, ká gbà pé wọ́n na òka àtàǹpàkò bá wọ́n nà sọ́mọ nìkejì rẹ, mẹ́rin yòókù sí kọ́ ó dojú kọ. Kọ́ bá dẹ̀ àná yìí náà, mẹ́rin yòókù náà wọlé ti dojú kọ. Èyíkéyìí kọ́ bá nà nínú rẹ̀, wọlé yòókù ká dojú kọ. Nínú ọ́ ó jẹ́ nǹkan jẹ́ pé ọwọ́ ọ̀pọ̀ gbàmúlà ayé fẹ́ tọ́ka ọmọdé àbá mú búrẹ́dì kẹ́lẹ́bẹ̀ ni èyí kẹ́lẹ́gbẹ́ lúbe, èyí kẹ́lẹ́gbẹ́ lúbe, wàjà kan nàka sí èyí kọ̀ ẹ́ wá. Ó jẹ́ nǹkan àìṣe lójoojúmọ́. Gbàmúrì nínà ọ̀nì, ó yìí ṣe láti darí ọ̀nìyàn. Gbàmúrì ká bá nà, ká bá ṣe bẹ́ẹ̀ yìí, ó ṣe láti fani létí, àbí láti pe àkíyèsí ọni sún nǹkan. Ṣùgbọ́n lónìí o, jẹ́ ká o já o, ọ́ nínà bí ọkàn na òka àléébù sí ọmọ nìkejì. Kọ̀yàn lẹ́ran àtẹ́, ẹnu àtẹ́ ké bu àlù ọmọ nìkejì. Kọ̀yàn lẹ́run kó jẹ́ pé kíké tí o gbà ṣá ẹrun òní kò dájọ́ olùmúrìn ní mí ṣe. A nílò àti kíyèsára o, torí pé lọ́pọ̀ gbà, òdájọ́ kà í ṣe nì. Orin kélulẹ̀ kélulẹ̀ kà í kọ nì. Orin màá mójú rẹ̀ rí, màá sí débi omi oko. Gbogbo ẹ̀ la mọ̀ wí mẹ́ẹ̀ ṣẹran rírọ̀. Màá bá ìjọba rẹ̀ jẹ́, màá bá àkóso rẹ̀ jẹ́, màá bá kétékété kí Ọlọ́run gbélé lọ́ọ̀nì. Kọ́ mi yàn mí lójú ni. Màá já kó fà lulẹ̀. Ajá kó ànàká, ànàká, ànàká. Wọ́n nàká sí bá olé olé. Ẹ bá ṣe gbé kó ṣe é ṣe ni kọ́lọ́run gbé ọkọ̀ olùpọ̀ ọ̀yà, kí gbé ọ sórí ipò baálé olé ni. Kò bá mọ kó ti rí. Wà á nàká àlébù sí ọ̀yà rẹ. Ẹ bá ṣe pé ìwọ náà lùpọ̀ obìnrin, ọmọkọ́ra obìnrin ti rí àti kí wàhálà àti làlúrí náà kété kan kó pọ̀ síbẹ̀síbẹ̀ kà ń yọ lé òdáná, kà ń mójú awiná. Ẹ bá ṣe pé wẹ̀ lùpọ̀ rán, kò bá mọ kó ti rí lọ́ra. Ẹ sí ọ̀nìkan láyé kìráyé aríwí nípa rẹ̀. Kó ṣe adarí olóṣèlú ni, ọlọ́rọ̀ àlùfàǹṣá kà ń sọ sí. Bẹ́ẹ̀ ni pé ọ̀nì ní, bẹ́ẹ̀ ni pé èṣe kọ́ mọ̀ọ́mọ̀ jọ ọ́ra rẹ̀ láti gbé wàhálà orílẹ̀-èdè àbí òpínlẹ̀ láti gbé kọ́rùn ọ̀ra rẹ̀. Bá a dẹ̀ ní tí la ná àṣẹ bẹ́ẹ̀ ni pé oríran pé, bẹ́ẹ̀ ni pé alẹ̀ ṣáná ti dédé wù jáde. Ẹ sọ ni kò rí lórí àga o, lórí àléfà. Kò jẹ́ pé láti kékeré rẹ̀ náà Ọlọ́run ti tọ́ dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́. Ọ̀pọ̀lọpọ̀ náà ẹ̀ ṣọ̀lẹ o. Ó mójú àwọn olóṣèlú ọ̀ṣá, ẹ̀ hàn mọ̀ jẹ́ ó, hàn mọ̀ jùbà. Ọ̀pọ̀lọpọ̀ náà ṣèpàdé dòrúdòrú. Ọ̀pọ̀lọpọ̀ rán, asẹ́raran. Ọyọ́ mọ ọmọ Ọlọ́run, ọyọ́ mọ jinlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti fẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rán náà ti ní ìdánilẹ́kọ̀ọ́ kó jẹ́ pé wọ́n ti sọ ọ́ di akin, wọ́n ti sọ ọ́ di akíkanjú. Ọ̀yàn dédé lórí ipò ṣáṣàṣá o, bóyá nínú ìjọ ni àbí ní àwùjọ àbí nípò ọba. Kété Ọlọ́run mọ̀ ẹ́ sí. Ẹ̀ẹ́dẹ̀ sí kété rán kan ti kẹ́kọ̀ọ́ látalẹ̀ á. Ajá kò nàka àlébù á sí wọn, ń kọ́ ọmọ. Kété ògbà kọ́ bá ti ṣe òdájọ́ rán ni. Kọ́ nàka kan sí wọn bí èyí. Mẹ́rin yòókù á padà sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n àmọ́ kọ́ lóyìnbó pè ní ratio 1 to 4. Ọ̀nì kan sí ọ̀nì mẹ́rin. Wọ́n ló ṣẹ́ ṣíṣe lórí ọ̀rà rẹ o. Lùgbàkúgbà, mo fẹ́ kọ́kọ́ sílẹ̀, gbàkúgbà kan bá ti nàka àlébù sọ́nìkan nínú ìjólótọ́ síra rẹ, ìyá ṣe àyẹ̀wò ọ̀nà mẹ́rin múrin yà kọ́lọ́run fẹ́ kó o, kò mú sí kọ́lọ́ ọ̀nà mẹ́rin múrin yà kọ́lọ́run ṣí àlébù ọ̀nà mẹ́rin kẹ̀ nínú ayé rẹ, kò fẹ́ kójú rẹ kè ṣí sí. Bóyá wẹ́n nàka pé ọ̀nìyàn ṣeun dáadáa, Ọlọ́run fẹ́ kó kíyèsí wípé Wẹ́ẹ̀ lẹ́mi sùúrù, wẹ́ẹ̀ lẹ́mi ò faradà, wẹ́ẹ̀ lẹ́mi ò mójú fohùn, wẹ́ẹ̀ dẹ̀ lẹ́mi pé kẹ́yọ̀ da. Ohun mẹ́rin nìbá ni. Ọ̀kan ṣoṣo lọ ná sọ́ni ni o. Ṣùgbọ́n Ọlọ́run yà sójú rẹ̀. Kọ́ bá jọ́ lọ́gbọ́n, wàá jà kó gbọ́n ní rèrè síta rẹ̀. Wàá gbàdúrà kó. Wàá jà kó wá bójútó àìní sùúrù kẹ̀ nínú ayé rẹ̀. Wàá jà kó wá bójútó àìlópamọ́ra kẹ̀ nínú ayé rẹ̀. Wàá jà kó wá bójútó àìlómójúfohùn kẹ̀ nínú ayé rẹ̀. Àìlẹ́mi pé kẹ́ yọ̀ dáa. Kó bá yọ nìní kó lébẹ̀, kó bá sọ nìní kalẹ̀, kó bá fa nìní lulẹ̀. Èsì ọ̀nì kọ́ èdè mọ̀ kó á mú alọ́la, kó á mú dípò rẹ̀. Kò jẹ́ pé a yóò ṣe ohun kò í fẹ́. Ṣé ẹ yọ̀ tẹ́ráyé lọ́rùn ni? Kọ́ ni nìbá kọ́ tí mọ̀ tẹ́ ọ lọ́rùn ni, ẹ tẹ́ra kan lọ́rùn. Wàá ṣọ́ra rẹ ni. Òkà mẹ́rin yòókù, òun ni àkórí ọ̀rọ̀ mi sí ọ lónìí. Kọ́ ti nà kàn sí ọ nìní, mẹ́rin yòókù ṣe kẹ́yìn o, ọkọ̀jú sí ọ. Ìwọ ló á tú èrò ara rẹ pa, wàá òbí kò dúró sí, wàá ṣe àtúnṣe ayé rẹ. Mọ̀ wí gbọ́ ṣàrè gbọ́ o. Mo wí kété ògbé ẹ̀ṣá ni, ráǹdí ṣe dáadáa. Kábàámọ̀ dẹ̀ ná sí kò hán. Àmọ́ kàn ń jẹ́, à ń rò pé òun àyẹ̀ náà ń ṣe é. Ó ti bínú nínà. Ronú àsì òwí. Ó ṣe é ṣe kó jẹ́ pé oore ọ̀fẹ́ kẹ̀ nínú ayé rẹ ní ètí tó, o gbọ́dọ̀ àti gba òmùrìn sí. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Wọ́n ní ká gbàlà kó jẹ́ pé àríbi dé sí ní ìjọba Ọlọ́run. Ire o.